Kò sí bí ẹ ṣe ní nídìí fídíò yìí. Ṣé ẹ rí anything tó bá ti pertain to power, power problem, power problem lórí mobile phone, final solution àti clue tẹ́ fi lè máa solve ẹ̀ ló wà nínú fídíò yìí. Honestly, màá fún yín ní full video lórí social media. As a result of mo fẹ́ fún yín ní taste nǹkan tí àwọn subscriber máa enjoy. So ẹ ní láti follow up, kẹ́ wo fídíò yìí dé the end, kẹ́ ẹ lè understand bí ẹ ṣe lè troubleshoot mobile phone better, especially tó bá ti relate mọ́ power problem. So ẹ follow up, kẹ́ listen carefully. Ní power section, CPU lélẹ̀, eMMC lélẹ̀, this is the crystal oscillator retimer. Now, at any point tí phone bá ní power problem, at any point ní power area yìí, ó ní àwọn nǹkan mẹ́ta tó wà very important tó dẹ̀ common jù. Òun ni number one, bulk coil; number two, òun ni inductor; number three, òun ni capacitor. At resistor lélẹ̀. Àwọn nǹkan tó wà very important ní power area nìyẹn. Now, tí ẹ bá kí ń ṣe alákọ̀ọ́gbàgbé, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé at any point, inductor máa reach both side, but both side tó reach sí must not be on GND. The same thing with inductor and also bulk coil náà. Bulk coil will definitely reach to both sides, but not on GND. At any time tí ìkankan nínú àwọn bulk coil yìí tó bá ti read pẹ̀lú GND, there is a problem. This is where I'm going o. There is a problem anytime tí either of these tó bá ti read GND. Ẹ jẹ́ ká ka bulk coil tó wà níbí àti inductor. Inductor mélòó? One, two, three, four, five. A ní five inductor. Now, how many bulk coil a ní? One, two, three, four. We have four bulk coil. How many capacitor? One, two, three, four, five, six, seven, eight, nine, 10 capacitor la ní. Now, here is the case tí mo fẹ́ really kẹ́ understand, mo fẹ́ sọ fún yín gangan lélẹ̀. Ṣé ẹ rí àwọn bulk coil yìí, black ẹyọ kọ̀ọ̀kan tẹ́ ń rí yìí, wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú power manager ni. Iṣẹ́ tí wọ́n ń ṣe ni wípé wọ́n ń pín iná káàkiri, wọ́n ń pín iná káàkiri ni. Ṣé ẹ rí eléyìí, ọ̀tọ̀ níbi tó pínná lọ. Inductor yìí, ọ̀tọ̀ níbi tí iná eléyìí lọ, ọ̀tọ̀ níbi tí iná eléyìí lọ, ọ̀tọ̀ níbi tí iná eléyìí lọ. Bulk yìí náà, ọ̀tọ̀ níbi tí iná ẹ̀ lọ. Now, iná ẹ̀ lè lọ sí backlight, ó lè lọ sí display, ó lè lọ sí camera, ó lè lọ sí modem, ó lè lọ sí CPU, ó lè lọ sí RAM. Ibi tó ń lọ yẹn kò matter sáwa, but the only thing ni pé ṣé ó read normal? Ṣé eléyìí generate iná tó fi read normal? Now, here is the problem. Assuming this particular inductor now, àmọ́ nǹkan tó ń ṣiṣẹ́ fún un, ṣó yé yín? Ẹ má gbàgbé pé àmọ́ nǹkan tó ń ṣiṣẹ́ fún torí àti check ẹ̀ lórí schematic. Now, this particular inductor, ó read the GND to both sides. Àwọn tó kù read normal. This particular one, which means ó ti wà faulty. Now, what is now the solution? Tí ẹ bá yọ inductor yìí, it will not bring about solution. Mo fẹ́ burst brain yín o. Tí inductor yìí bá read GND to both sides, ṣé ń gbọ́? Tí ẹ bá yọ, is not the solution. And another thing tó funny nípa àwọn big big inductor and bulk coil yìí ni wípé on primary line náà ń ṣiṣẹ́ fún. Tí wọ́n bá ṣiṣẹ́ fún VDD, wọ́n á ṣiṣẹ́ fún main power supply rail. Nǹkan tó máa ń sábà ṣiṣẹ́ fún nìyẹn. So now, wọ́n ṣe wá jẹ́ pé àwọn náà feed RAM, feed CPU, feed eMMC, feed àwọn nǹkan tó wà very volatile lórí phone. Now, which means without any of those ones, this phone cannot on. Ìgbà tí mo sọ fún yín wípé tí ẹ bá yọ, kò ní bring about solution. Now, kí wá ní solution? Ẹ gbága, kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ fẹ̀yìntì, ẹ fọkànbalẹ̀, a máa rí solution. Now, a máa ní láti yọ tẹ́ bá fẹ́ wá solution. Kò ń ṣe yíyọ ní solution, but a máa ní láti yọ láti lè wá problem. Now, tẹ́ bá yọ sílẹ̀ ńsìn báyìí, one thing tí ẹ ní láti mọ̀ ni wípé, ṣé ẹ rí àwọn bulk coil yìí, wọ́n connect two points together ni. Eléyìí connect point A to point B, Kò yé yín? Ó máa yé yín báyìí. Now, power manager lélẹ̀, òun ni point A tó ń generate iná fún gbogbo section orí system yìí. Gbogbo section tó wà lórí fóònù yìí pátápátá, nǹkan tó ń generate iná lélẹ̀. Whether the most important line, aside from 5.0 tó jẹ́ VBus, anything from 4.2 VPH, 4.0 or 2.0, 1.2, 1.8, ibi báyìí ló ti ń wá. Even 4.2, ìgbà míì lórí àwọn fóònù míì, eléyìí kọ́ ló ń generate, charge controller ló máa ń generate most of the time. Tẹ́ bá lọ wọrí àwọn Samsung bíi A03 Core, charge controller ló máa ń generate main power rail, kò kí ń ṣe power IC. But there are some phone tó jẹ́ pé òun náà ló máa ń generate VPH, depending on the phone configuration. Now, a ní kẹ́ ẹ yọ eléyìí. Now, power IC yìí, òun ni point A tá à ń sọ. So gbogbo àwọn nǹkan tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí tán connect mọ́ yìí, gbogbo wọn, wọ́n gbéná lọ sí point B káàkiri. Point B ni gbogbo wọn gbéná lọ. So at any time tí either of it tó bá short, tẹ́ bá yọ sílẹ̀ now, ṣé wọ́n pé two points ló connect together? Ẹ ti wá yọ, which means ẹ connect two points yẹn together mọ́. Now, tẹ́ bá rí the side A tó bá read normal, tí side B tó sì GND, ó mean pé side B ni problem yẹn ti wá. Ẹ listen lẹ́ẹ̀kan sí. Now, tẹ́ bá wá rí the side B, assuming tó gbéná lọ sí ọ̀dọ̀ kámẹ́rà, orí capacitor tó wà ní kámẹ́rà ní eléyìí gbéná lọ. Now, ẹ wá rí the side B yìí, ó read normal. Ẹ rí the side eléyìí kò read normal, ó sì GND, which means this power is fault. The same law tó apply sí eléyìí ló apply sí eléyìí. Assuming pé eléyìí ó feed RAM nísìn, ó wá read the GND on both sides, right? Now, ẹ yọ. Tẹ́ bá read the leg iwájú point A ẹ̀ tó bá read GND, ó mean pé power yìí ni. But tẹ́ bá yọ, tó bá read sí other side, tó read GND sí other side, ó mean pé source ni, ibi tó gbéná lọ tó feed ibẹ̀ ni problem ti wá. So now, anytime tẹ́ bá yọ inductor, tí short bá occur lórí mobile phone àbí lórí ẹ̀ tó jẹ́ ẹyọkan tẹ́ ẹ yọ, now tí méjèèjì sì read the GND to both sides, kí lẹ máa ní láti ṣe? Ẹ máa ní láti yọ main component. Assuming pé a yọ power yìí sìn, méjèèjì yìí a ti yọ kúrò, a ti yọ ilẹ̀ wà tó di nǹkan méjì tá a ti yọ, ó sì wá read the GND to both sides, there is a problem. A máa ní láti sọ CPU yìí kalẹ̀, especially tó bá jẹ́ wípé line yìí ó feed CPU. Ṣé ó yé yín báyìí? Kò yé yín? Now I will come again. This is what we call point A. Point A lélẹ̀ because òun ni power area. A ti sọ wípé 5.0 àti 4.2 tó jẹ́ VDD main, ká assume pé phone yìí, power manager yìí kọ́ ló ń generate, charge controller ló generate, but ó feed òun náà toró lé àwọn ibi tí òun náà máa feed ẹ̀ sí, but òun kọ́ ni generator àti 5.0. So now, àwọn line tó kù tó wá important ní 4.0, 1.2, 1.8 and 2.0. Those are the voltage tó kù láàrin yìí tó wà very important. At times CPU máa ń require 1.2, 1.2 or 1.8 at any time. Ó lè CPU máa require lower voltage, higher amperage. Now, tẹ́ bá wá yọ tí both side yìí ṣì ń read, ẹ̀yọ ilé, ẹ̀yọ ilé, ó máa stop. Nǹkan tó bá mú yín yọ ilé àtẹlé tí ò stop, á mean pé ibi tẹ́lẹ̀ yìí feed lẹ̀ tí get. Now, this particular phone, a máa check model yìí. Are you getting it? A máa lọ wo this inductor. L náà fi máa represent inductor, C ló máa represent capacitor. So a máa lọ wò níbo ni ó ń bá ṣiṣẹ́, níbo ló gbéná lọ. Ibi tó bá gbéná lọ ni determinant. Get it right pé the same thing tó ṣẹlẹ̀ ń bí ló ṣẹlẹ̀ ń bí ló ṣẹlẹ̀ ń bí ló ṣẹlẹ̀ lórí àwọn dúdú dúdú yìí náà. Wọ́n gba iná. Now, eléyìí ní input. Input is usually the VDD ló máa ń gbà, ló máa wá convert káàkiri. Torí ẹ̀ ló ṣe jẹ́ wípé most of the time tí problem bá occur níbi tí àwọn eléyìí tí wọ́n bá gbé iná lọ, bóyá open circuit ni or short circuit ni, ó máa ń ní effect níbí, simply because Both side àwọn eléyìí fi wájú side A, gbogbo wọn, wọ́n gba iná bí. Now, ní the other end, wọ́n ṣí kalẹ̀, kò sí protection lára inductor. Inductor ò ní protection, capacitor ló máa ní protection. Lòtòrí ẹ̀ lẹ ṣe rí i pé ó ní capacitor ní higher resistance to a side, ó ní lower tolerance to another side. GND one side, beeping to the other side with value, accurate value. Now, this one tó wà níbí báyìí, which is the crystal oscillator, ó yẹ kẹ́ ẹ mọ reason tó ṣe máa ń súnmọ́ CPU àti power most of the time. Tí ò bá súnmọ́ ilé, á súnmọ́ eléyìí. Crystal oscillator sequence, timing sequence ni. Story eléyìí, story for another day ni. So now, before we proceed to schematic, láti lè ní better understanding, báwo lẹ ṣe máa lo schematic, bẹ́ẹ̀ ṣe máa lo schematic lélẹ̀, nǹkan méjì lẹ need láti mọ̀. Ẹ listen o, torí ẹlòmíà ní pé mi nǹkan àwọn o, ẹ kò yá àwọn kinní kan. Ẹ listen, oníṣẹ́ ọwọ́ ni yín, ọpọlọ ni ẹ fi ń jẹun. Mò ń ṣàlàyé fún yín. Ìgbà míì gbogbo ẹ̀kọ́ la máa fi hàn yín. Ẹ ní láti lè lo idea, technicalities yín. Ó dàbí ọ̀rọ̀ ọlọ́pàá ni. Tẹ́ bá kò sí case tẹ́ máa gbé dé police station tí wọ́n ò ní solve. Ṣé gbogbo case ni ọlọ́pàá mọ̀? Tẹ́ bá gbé ọ̀rọ̀ kan lọ síbẹ̀, tẹ́ ń sọ̀rọ̀ nípa nǹkan tí wọ́n ò gbọ́ rí, they will use their discretion, wọ́n á dẹ̀ guess right, wọ́n á dẹ̀ bring about solution to it. The same way náà ni. Now, the only thing tẹ́ need nípa schematic ni layout àti schematic gangan fún rẹ̀. Now, tẹ́ bá lọ sí layout, ẹ máa rí pé wọ́n draw board yìí, wọ́n draw eléyìí, wọ́n draw eléyìí, wọ́n draw eléyìí exactly. Gbogbo wọn, wọ́n máa fún ní nọ́mbà, kì í ṣe orúkọ. Irú àwọn tó jẹ́ inductor yìí sí I212, I213, I214, I215, I21, pẹ̀yìn máa ní ìmẹ̀lọ́ ni. Irú capacitor lè jẹ́ C202, C203, C204, C205, C206, C207. Wọ́n máa fún lórúkọ báyìí. Ṣé ẹ mọ̀ pé I212 ní ìtawà ń wá? Now, tá a bá ti rí pé I212 náà fún lórí layout ẹ̀, a máa wá lọ sínú schematic. Ẹ máa ṣí schematic, ẹ máa wá lọ tẹ I212, ó máa gbé yín lọ síbi tó rí eléyìí wà. Ó máa wá sọ fún yín nǹkan tó ń bá ṣiṣẹ́, bóyá main line ni o, bóyá power rail ni o, bóyá volatile axis ló ń support ni o, bóyá light ni o, bóyá external ni o, bóyá auxiliary ni o, bóyá battery sense ni o, bóyá charging sense ni o, anywhere tàbí sim sense, anything tó bá ń ṣiṣẹ́ fún, ẹ máa rí lórí schematic. But layout kò ní sọ fún yín, ó kàn máa fún yín ní code tẹ máa fi lè lọ dààmú lórí schematic ni. Tí ò bá ní code lórí layout, níbo lẹ fẹ́ wá lọ lórí schematic? Kò síbi tẹ̀lé wá lọ. So that's why tó fi jẹ́ pé layout máa always wà before schematic. And there's something we call bitmap. Bitmap náà wà very important. There are some, they don't have layout, they will have bitmap. Tó bá tiẹ̀ jẹ́ bitmap ní eléyìí ní, ó better. Tẹ́ bá kàn ti lọ sórí bitmap yẹn nínú schematic, ẹ kàn máa click lórí point. Bẹ́ẹ̀ click lórí point yìí, ó máa sọ ibi tó feed lọ, ó máa show pé gbéná wá bí, ó máa show pé ó ṣiṣẹ́ pẹ̀lú eléyìí. So lọ́wọ́ kan, ẹ ti mọ two major points. Mostly iPhone ló máa ń ní bitmap, àwọn Android ò kì í sábà máa ń ní bitmap. So a ti kọ́ yín pẹ̀lú explanation yìí. Mo rò wípé ó yẹ kí tẹ́ bá tẹ̀ fẹ́ béèrè question pé phone kan power o, tẹ́ bá ti rí the power rail, tẹ́ ti rí the power area, now no short, phone yẹn ò tàn still, which means power manager wà okay. Báwo lẹ ṣe máa mọ̀ pé power manager wà okay? Ẹ máa ní láti boot ẹ̀. Tẹ́ bá inject voltage, tẹ́ bá boot ẹ̀, ó gbọ́dọ̀ consume nothing less than 0.09 or 0.1, 0.09, 0.07, 0.08 amps tí power yìí bá wà okay. Ẹ gbọ́, 0.01, 0.0, no, not 01, pardon, 0.09 or 0.1 or 0.97, 0.80, 0.79 means power wà okay. There is problem with that CPU or eMMC, because òun ti ready láti ṣiṣẹ́, ó kù kí eléyìí fún wa ní storage tó wà lórí ẹ̀ pé, because orí eMMC ni OS wà.
Welcome to Android itel kìíní kan tó ń display yẹn, orí eMMC ló wà, but tí file yẹn bá ti corrupt, kò ní lè display nǹkan kan. Ó lè corrupt half. Tó bá corrupt half, ló máa di pé ó ń stuck sí home page, ló ń stuck sí itel nìkan. But tó bá jẹ́ full corruption ló occur nínú ẹ̀, ó corrupt fully, kò tiẹ̀ ní display anything torí òun ló contain storage. Now, assuming pé RAM ló ní problem, ṣe mọ̀ pé eléyìí ti dé 0.1 amperage, ó ti consume ẹ̀, ó dẹ̀ dúró síbẹ̀, kò ń ṣe wípé ó return o. Tó bá return sí 0.0 nígbà tẹ́ fi power button yẹn lẹ̀, power ló ṣì ń mìíràn. But tó bá stuck sí 0.1 amperage, anything láti 0.70 amperage to 0.1 amperage, ó ti túmọ̀ sí wípé ibi báyìí ó wà òkè. But tó bá return gbà tó débẹ̀, ó mean wípé nǹkan kan, open short or open circuit, ó wà ní àárín yìí. Tó bá ń débi power level tó bá ń return, ó mean pé nǹkan kò tí function well lára power yìí. Not until tó bá wá function well. Ó possible kó yẹ pé àti charging area ní error gan ti wá tó dẹ̀ ń affect bíbá, because ẹ má gbàgbé wípé VPH line, main power rail, ìgbà míì charge controller ló máa ń generate ẹ̀. That's one. Now, àwọn scenario míì tẹ́ tún lè encounter lórí àwọn bíi itel, bíi P15, X15, Tecno BC1, BC2, tẹ́ni rí charging area, tẹ́ni rí charging IC tó dẹ̀ máa ní problem. Okay, I'm telling you today that power manager ó máa ń ṣiṣẹ́ converter yẹn. Power manager bó ṣe wà yìí, nǹkan tó bá program ẹ̀ fún ló máa ṣiṣẹ́. Ó lè take input 5.0 kó convert ẹ̀ sí 3.8 to 4.2. Ó ti yé yín nǹkan tó mìíràn báyìí. Òun náà ló convert ẹ̀ o, òun náà ló tún feed o. So depending on the configuration, this power manager as well can also perform the function of charge controller at the same time. A tún sì máa ṣe power function. But irú àwọn fóònù yẹn lè máa rí pọ́n kàn ṣàdédé shut down because wọ́n ti overload power manager. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé nísìn àwọn fóònù míì, wọ́n máa ní like three power managers lọ́tọ̀ọ̀tọ̀, so that tí kan bá tó bá tiẹ̀ rẹ̀ kan, ìkejì á lè come in place fún. So these are part of the things that àwọn tó jẹ́ subscriber tán wà pẹ̀lú wa tán máa enjoy, tá máa ṣàlàyé fún wọn. Eléyìí tá a sọ yìí, just the tips of an iceberg lásán ni, àti ẹ̀ tí ṣe anything àti múṣẹ́ débi tí iṣẹ́ ti ń le. Now, what are all these reason táwọn eléyìí fi wà important? Bọ́n ṣe rí kókòkò yìí, ó ní nǹkan tó ń ṣiṣẹ́ fún. Tí kò bá ṣiṣẹ́ tó yẹ kó ṣe, bó ṣe wà, yóò lè jẹ́ méjì inú wọn ló receive voltage from this side. Tẹ́ bá rí di tẹ́ bá lọ wò, tó bá yẹ pé eMMC ní eléyìí feed, bóyá V modem or VDD, tẹ́ bá máa rí ìdẹ̀ pẹ̀lú eléyìí, ó máa fún eléyìí ní voltage. Ìkan máa jẹ́ input níbí, out lélẹ̀, out lélẹ̀ yìí, in lélẹ̀, out lélẹ̀, òun ló feed eléyìí. Tẹ́ bá rí ìdẹ̀, máa rí pé voltage wà lórí ẹ̀. Tí voltage yìí bá sá lọ, kíní yóò ní iná lórí. Time tí sequence bá fẹ́ tàn, tí crystal oscillator bá fẹ́ tàn, kò ní síná tó máa bá ṣiṣẹ́, phone á stuck. So have a good day.